A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Ààrẹ ìjẹta Goodluck Jonathan ti ṣe àfihàn wípé ẹgbẹ́ Boko Haram ti fi ìgbà kan rí yan ààrẹ àná Muhammadu Buhari gẹ́gẹ́ bí aṣojú wọn níbi ìpàdé àlàáfíà (peace talks) pẹ̀lú ìjọba àpapọ̀. Jonathan ṣe àfihàn yìí lónìí níbi ìṣíde ìwé tí àkọlé rẹ̀ ń jẹ́ Scars (Àpá) láti ọwọ́ olórí ológun agbèfọ́ba àná Ọ̀gágun Lucky Irabor ní ìlú Àbújá. Ààrẹ ìjẹta ní ìṣèjọba rẹ̀ ti ṣe àgbékalẹ̀ oríṣiríṣi ìgbìmọ̀ tí wọ́n fẹ́ lò láti fi ní ìjíròrò pẹ̀lú ẹgbẹ́ wọ̀nyí. Láàárín ẹ̀ ní ọ̀kan nínú wọn dárúkọ Buhari gẹ́gẹ́ bí ẹni tí wọ́n nífẹ̀ẹ́ láti bá wọn ní ìjíròrò ìdúnàádúrà. Èyí ló mú Jonathan rò wípé yóò rọrùn fún Buhari nígbà tí ó di ààrẹ láti ní ìjíròrò pẹ̀lú àwọn adàlúrú tí wọ́n jọ̀wọ́ ara wọn, ṣùgbọ́n níṣe ni ìwà adàlúrú túbọ̀ ń peléke sí i. Jonathan fìdí ẹ̀ múlẹ̀ wípé fún Buhari láti má lè kápá ẹgbẹ́ Boko Haram, ó ṣe àfihàn wípé ìṣòro yìí le ju bí a ti rò lọ. Jonathan ṣàlàyé wípé ọdún 2009 ní Boko Haram bẹ̀rẹ̀, òun jẹ́ igbákejì ààrẹ ní ìgbà náà. Nígbà tí ó máa fi di ọdún 2010 tí ó gba ipò ni ó lo ọdún 5 fi wá ojútùú sí ìṣòro Boko Haram títí ó fi fi àlééfà sílẹ̀. Bákan náà ni ó lérò wípé gbogbo àwọn òṣìṣẹ́ ológun tí wọ́n lọ́wọ́ nínú wàhálà yìí yóò pèsè ìròyìn lórí ohun tí ẹgbẹ́ yìí dúró fún. Ààrẹ ìjẹta ní ìṣòro Boko Haram kọjá ti ebi, oríṣiríṣi ọgbọ́n ni ìṣèjọba rẹ̀ dá ṣùgbọ́n tí ọgbọ́n wọn ò pèsè àṣeyọrí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lónìí ní ilé-ẹjọ́ gíga tó fìkàlẹ̀ sí ìlú Warri, ìpínlẹ̀ Delta, pàṣẹ fún iléeṣẹ́ ọlọ́pàá àti ọ̀gá ọlọ́pàá yányán IGP kí wọ́n dáwọ́ dúró lórí òfin gíláàsì dúdú ara ọkọ̀ (tinted glass permit) pẹ̀lú àwọn awakọ̀. Ilé-ẹjọ́ ní kí iléeṣẹ́ ọlọ́pàá àti IGP bọ̀wọ̀ fún òfin títí ìgbẹ́jọ́ mìíràn yóò fi wáyé lórí ẹ̀sùn níbi ẹ̀sùn tí Amòfin John Aikpokpo Martins pè tako IGP àti iléeṣẹ́ ọlọ́pàá lórí òfin tí wọ́n fi de gíláàsì dúdú ara ọkọ̀. Àgbà amòfin Kúnlé Ẹdùn tí ó darí ikọ̀ agbẹjọ́rò fìdí ẹ̀ múlẹ̀ fún akọ̀ròyìn wípé àṣẹ yìí jẹ́ ìgbésẹ̀ ńlá láti rí i dájú wípé wọ́n fi òfin múlẹ̀ bí ìgbẹ́jọ́ ṣe ń tẹ̀síwájú. Ìròyìn jábọ̀ wípé nínú oṣù kẹrin ní iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà kéde wípé wọ́n ti padà sídìí ṣíṣe àgbékalẹ̀ ìwé àṣẹ fún gíláàsì ọkọ̀ jákèjádò orílẹ̀-èdè nípasẹ̀ ohun tí wọ́n ṣe àpèjúwe rẹ̀ ní Police Specialized Services Automation Project lẹ́yìn tí wọ́n ti sọ̀rọ̀ láti ọdún 2022. Ìgbésẹ̀ yìí dá awuyewuye sílẹ̀ tí àwọn awakọ̀ ń kérora lórí ìtàbùkù àti ìlọ́nilọ́wọ́gbà tí wọ́n fi wọ́n ṣe ní checkpoint. Ọjọ́ 12 oṣù kẹjọ ní IGP kọ́kọ́ ṣe àgbékalẹ̀ fún àwọn awakọ̀ láti fi gba ìwé àṣẹ permit kí wọ́n tóó wáá sún un sí ọjọ́ 2 oṣù kẹwàá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ààrẹ orílẹ̀-èdè United States àná Barack Obama ti ṣe ayẹyẹ ọdún ìgbéyàwó rẹ̀ pẹ̀lú aya rẹ̀ Michelle Obama bí wọ́n ti pé ọdún 33 papọ̀. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X ní Obama ti ṣe àpèjúwe fífẹ́ Michelle gẹ́gẹ́ bí ìpinnu tí ó dára jù fún ìgbésí ayé rẹ̀. Ó ní òun mọ rírì okun, oore-ọ̀fẹ́ àti ìpinnu rẹ̀ àti wípé lójoojúmọ́ ló fi ń dára sí i. Bákan náà ni Michelle náà kọ wípé láti ọdún 33 tí àwọn ti wà lẹ́nu ìrìnàjò ìfẹ́, ojoojúmọ́ lòun ń nífẹ̀ẹ́ rẹ̀ sí i ju ìgbà tí òun kọ́kọ́ fẹ́ ẹ lọ, inú òun dùn láti bá a rìnrìn-àjò. Ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 1992 ni àwọn méjèèjì ṣe ìgbéyàwó ní Chicago. Láti ìgbà náà ni wọ́n ti jọ ń gbé ẹbí kalẹ̀ pẹ̀lú ọmọbìnrin méjì, Malia àti Sasha. Fún gbogbo àkókò ìṣèjọba rẹ̀ àti lẹ́yìn ìṣèjọba ni Obama fi ní Michelle jẹ́ orísun àtìlẹ́yìn àti ìwúrí fún un. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí.
Àgbà òṣèré ilẹ̀ Nàìjíríà Bukky Wright ti ṣe ayẹyẹ ọmọkùnrin rẹ̀ Eniola bí ó ti so èdìdì ìgbéyàwó pẹ̀lú olólùfẹ́ẹ rẹ̀ ará ilẹ̀ òkèèrè. Wright fi ayọ̀ àti ìdùnnúu rẹ̀ hàn nínú àfihàn àwòrán tí ó ṣe sí orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ bí ó ti ń dúpẹ́ lọ́wọ́ Allah fún bí ó ti dá ẹ̀míi rẹ̀ sí láti mú kí àṣeyọrí yìí ṣojú ẹ̀míi rẹ̀. Bukky Wright kọ ọ́ wípé èní ni ọjọ́ tí Olúwa dá, inú òun dùn, òun yọ̀ nínúu rẹ̀ fún bí ó ti dá ọmọkùnrin rẹ̀ sí láti di ẹní ṣe ìgbéyàwó kí ó sì bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun pẹ̀lú ìyàwóo rẹ̀. Ó ní òun ti rí ìbẹ̀rẹ̀ ayée rẹ̀ títí dòní, òun kò ní mọ òpin rẹ̀ Inshallah. Bákan náà ni ó gba àdúrà kí ìgbéyàwó wọn kún fún adùn àti àṣeyọrí. Ó wáá dúpẹ́ lọ́wọ́ ọmọ rẹ̀ fún bí ó ti jẹ́ ìwúrí fún un. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.